Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ ní màmá ni ẹ mọ̀ ẹ pé bàbá wà ní Saudi ńgbà yẹn ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tó dẹ̀ jọ yé mi ni pé bàbá ni ó nílé.
Ta ló jẹ́ ó yé yín bẹ́ẹ̀?
Pé torí àwọn alájà.
Alájà gangan náà sọ bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀, àwọn ló sọ bẹ́ẹ̀ nígbà kan tẹ̀ máa já receipt fún mi, torí ọmọ wọn ọkùnrin kan ní wọ́n ní kájọ máa sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ kí àwọn ìyàwó yòókù kan máa gbọ́ báwọn làwọn fi lé bàbá bá fi rent. Receipt bẹ́ẹ̀ já fún mi, lórúkọ bàbá ló wà bẹ́ẹ̀.
Orúkọ bàbá ló wà mí receipt yẹn sà?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ṣé Ìbàdàn lẹ́ ń gbé sà?
Bá.
Ṣé Ìbàdàn lẹ́ sì ń gbé báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lè rí copy?
Mi ì sí Ìbàdàn báyìí.
Sà?
Mi ì sí Ìbàdàn báyìí, mi ì sí Ìbàdàn mọ́.
Ṣé mo lè rí copy receipt yẹn àbẹ́ ẹ̀ rí mọ́?
Ah, tí mo lè ṣá.
Tẹ́kàn bá mi yà Tẹ́ bá mi rí, ẹ bá mi yà fọ́tò, ẹ yà fọ́tò pẹ̀lú fóònù yín, kẹ́ ẹ send ẹ̀ sí mi.
Máa check. Okay, máa check bẹ́ẹ̀ di 5.
Ok, ẹ ṣeun o.
Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ.
Mo tún fẹ́ gba ẹlẹ́rìí mi wọlé ni o. Ẹ̀yìn ta ló tún ti gbé fóònù? Ẹ tó bá tún ti gbé fóònù, ẹ gbé wá kí n gba méjì sí kí n máa lọ. Ah, ó dùn mí o.
Tí wọ́n pe lọ́ọ̀yà lánàá, ó bá Bọ̀dọ̀lá sọ̀rọ̀, Bọ̀dọ̀lá Oríyọmí bá wọn sọ̀rọ̀ lánàá.
Èwo lélẹ̀? Èwo lélẹ̀? Ẹ bàbá, orúkọ ta ló wà lórí document yẹn?
Ibrahim Ali Mohammed.
Sẹ́yìn náà jẹ́ bẹ́ẹ̀?
Mi mọ̀ jẹ́ bẹ́ẹ̀ sà.
Document ilé yẹn.
Ilé yẹn.
Ibrahim.
Káyọ̀dé, orúkọ ọmọ mi ni.
Ah, kí ló tẹ dákọ?
Mo rò pé ẹ béèrè pé orúkọ wo ni orúkọ mi.
No, orúkọ tó wà lórí document ni mo béèrè.
Ibrahim Káyọ̀dé, ó ní Káyọ̀dé Ibrahim Mohammed.
Ta ni rè? Ìyàwó wọn.
Tó wà níbo?
Hello, mama.
Ah, ìyàwó yín mi, kí ni ó sọ? Yóò lóun lónìí ni.
Irọ́, wọ́n wọ́n jíjọ sọ̀rọ̀.
Láti ẹ̀ gbogbo àwọn ẹlẹ́rìí rọ́jò ládùúgbò.
Ẹ́?
Wọ́n jíjọ sọ̀rọ̀ níjọ́ tó kó lọ sínú ilé yẹn.
Àwọn ìyá ìyá àti ìyá yẹn jọ sọ̀rọ̀.
Ẹ tó wá wí.
Kí ló ń jọ wí?
Ẹ jọ sọ̀rọ̀.
Kí lẹ jọ wí?
Ẹ̀rí Ẹ̀rí ìyá yẹn, ẹ̀rí eléyìí ò ní wọlé nítorí pé orogún ni wọ́n.
Ṣé ìwọ ló fẹ́? Káyọ̀dé, bá mi pe yèyé.
Orogún ni wọ́n. Ọkùnrin tí ó wàá kọrin fún wa lọ́jọ́ yẹn, kí lórúkọ rẹ̀? Ọ̀rẹ́ mi Yínká Ayọ̀délé náà ń bọ̀ láti wá kọrin fún wa. Gbogbo ẹ̀yin olórin, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ní tẹ́ fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ yìí lọ́jọ́ yẹn, ẹ tètè yọjú sí wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn iléeṣẹ́ bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń ṣe àwọn nǹkan táwọn ọmọ kéékèèké ń jẹ tán mu tán fi ṣe fàájì tán ti yọjú sí wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Ọlọ́run ní padà lẹ́yìn tí yín náà. Màmá, you are at disadvantage nígbà tó dorí ọ̀rọ̀ ẹlẹ́rìí mi mọ́ tó fà á. Ẹgbẹ́nu sí máìkì mọ́.
Ṣáàjì fóònù ni, bóyá ó ń ṣáàjì fóònù, but ó bá lọ́ọ̀yà, ó bá Bọ̀dọ̀lá sọ̀rọ̀. Gbogbo ẹlẹ́rìí irọ́ tó ń kójọ yìí, irọ́ ni gbogbo ẹ̀, daddy.
Ilé ọ̀dọ̀ ta ni?
Irọ́ ni gbogbo ohun tó ń kójọ, daddy. Lọ́ọ̀yà bá Ọlá Oríyọmí sọ̀rọ̀ lánàá bí báyìí tó ní yọjú tẹ bá pè wọ́n.
Hello? Hello.
Hello sir.
Ẹ káalẹ́ sà, orúkọ yín sà?
Abdulganiu.
Abdulganiyu kínní?
Abdulganiu Adédìran.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá?
Ẹ daddy wa ni. Daddy wa gidi tí wọ́n lè dára sí, tí wọ́n dára sí wa ládùúgbò gidi gan ni. Wọ́n dára sí wa ládùúgbò gan.
Níbo làdúgbò? Níbo làdúgbò yín?
Ọ̀sẹ̀ bẹ́rẹ̀.
Síbẹ̀ nílé yẹn náà wà?
Ibẹ̀ ló wà, gbà wọ́n lé àmọ́ wọn. Ibẹ̀ ló wù kí wọ́n jọ ni. Ẹnì kan yọ kí gbogbo akájọ pàdé, kájọ yọjú. Ẹni kí gbogbo aká pàdé, kájọ yọjú. Ìwé ọmọ ó wù kú gbogbo wọn jọ ni kò gbogbo tó fi wù kú ó lé wa nìkan bí wọ́n ń yà nínú ilé yẹn, ó lò máa pa mí.
Hello, sir.
Ó wá ṣe àwọn èèyàn, àwọn fake irọ́ jọ ládùúgbò.
Mo gbọ́ yín o.
Irọ́ gbà ló wù kú jọ. Ìwọ àbáyìí wo, ó lè rọrùn wọ, ó lè jẹ. Nǹkan bíi 2 weeks ago, daddy, èmi mo send 50,000 sí àbúrò ẹ̀ kankan ló gbà á. Ṣé kí n pe àbúrò ẹ̀ tí Ó dẹ̀ fún ẹ lówó.
Ẹ mo gbọ́ yín, mo gbọ́ yín. Ẹja gbọ́rọ̀ ni, ẹja gbọ́rọ̀ yín sà.
Hello, sir.
A ti ń gbọ́ yín báyìí sà, a ti ń gbọ́ yín.
Hello.
Mo gbọ́ yín sà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ó ti kọ́ ni.
Àkọ́ọ̀tì, à ń gbọ́ yín.
Ó ti kọ́ ni.
Àkó kọ́ọ̀tì.
Ah.
Kí ni? Mo ń gbọ́ yín náà. Network ni o.
Káyọ̀dé, ìyá mi pe nọ́mbà mi ṣáájú wá sí bíbá.
Ẹ má pè wọ́n mọ́.
Àbúrò ọmọ ìyá ẹ̀ ní mi, mo kó 50,000 tó fi lọ tọ́jú ẹ̀, tó fi gbé lọ sí lọ tọ́jú ẹ̀, tó gba 50 lọ́ọ́ mi. Káyọ̀dé, you are aware.
Ìwọ.
Ìwọ àbáyé, daddy, ẹ jẹ́ ń pe àbúrò ẹ̀.
Ẹ Káyọ̀dé, ọmọ yín tẹ́ forúkọ ẹ̀kọ́ lé.
Káyọ̀dé rè, ìwọ ló bọ́ síta, ó dẹ̀ dúró ń kọ́nà.
Ó ní.
Ẹ ní sùúrù.
Òun rè, daddy.
Káyọ̀dé bọ́bẹ̀ yẹn, mo kàn fẹ́ mọ̀ náà ni. Daddy.
Yes sir.
Lẹ́yìn ilé yìí, ẹ ṣe tún lílé mi?
Mo nílé mi tẹ́nìkan kan mọ̀ tí màá fi hàn yín sí.
Àwọn náà mọ̀?
Kò sẹ́ni tó mọ̀, even ìyàwó mi tó wà lọ́dọ̀ mi ò mọ̀.
Daddy, ẹ wò, ìkan rè náà, àwọn gbogbo property wọn ní irọ́ ló ń pa fún yín, daddy.
It's alright.
Ìkan rè, ẹni kókó tiẹ̀ jáde, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Is a fake man, fraud man ni, daddy. Ó ti bà tèmi jẹ́ jìnnà kí n tó ẹ̀ṣẹ̀ mọ̀ pé fraud ni. Ó ti bà tèmi jẹ́. $18,000 ó yà lọ́wọ́ mi, kò fún mi bọ́ torí ọmọ tó wà láàrin wa. Àìmọye owó tó ti gbà lọ́wọ́ mi, bàbá tẹ̀ ń wò yìí, tó mọ á fi irọ́, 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 irọ́. Mo dé Nàìjíríà, hòtẹ́ẹ̀lì à ń sùn kiri, kò nílé, kò lọ́nà, kò ní kankan. Ló fẹ́ kú, ló fẹ́ gba ilé lọ́wọ́ mi. Ó ní Ìlọrin, ìwọ ló rà fún mi. Ẹ ọ mi ìwọ níbo ló ti rà? Kí ló dé tó rà fúnra ẹ, daddy?
It's alright, it's alright, it's alright. Bàbá, ẹ fẹ́ fi hàn mí àbí?
Mo fẹ́ fi hàn yín sir.
Ok, ẹ fi hàn mí sir.
Ká kówé yẹn débi wa gbogbo wa.
Hello, hello. So ti cut ni? Ó ti cut.
Ẹ tó ta lé gan nìyẹn.
Ẹ pè wọ́n padà. Ẹ, bàbá.
Yes sir.
Kí ni ẹ wá rò ó tẹ ìyàwó mélòó lẹ́ni kẹ́ tó fẹ́ wọn?
Ó pọ̀ sir.
Ó tó mélòó?
Mẹ́fà.
Ẹ ti bà ayé jẹ́.
Mo gbà, mo gbà. You are telling the reality. Àṣé mi ò ní gbà nígbà tí mi náà lọ léwe ẹ̀ ń sọ̀rọ̀. Mo ti sọ initial stage, mo ní tí mo bá ti rẹ́ni tó gbọ́n jù mí lọ, màá fún ní honorary, màá comply pẹ̀lú ẹ̀. The program I had on this station pé ló jẹ́ kí n wá wípé àfi tí a bá máa gbé mi by force tó bá jẹ́ lórí issue yìí, pé mo dẹ̀ ṣe ń sọ yìí, mo lè sọ wájú Mákindé àti Ẹgbẹ́tókun, the IG, sorry. So ti yẹn sìn now, ní tí mo rò ń gbà yẹn ni pé due to the iṣẹ́ tí mo ń ṣe, mo dẹ̀ máa ń fi gbogbo ara ṣe ni inú mi á ṣe rí.
Sẹ́ni ẹ ti pè padà.
Ó ní mò ń wò pé bóyá mo fẹ́ fi ilé mi hàn yín.
Ẹ bá ti rí kẹ́ fi hàn mí.
Tó ti yín nìsín.
Ẹ bàbá,
Yes, sir.
ṣé mẹ́fẹ̀ẹ̀fà ló bímọ fún yín kẹ́ ẹ tó fẹ́ wọn?
Ìkan ti kú, ó kú àwọn márùn-ún.
Ẹ ṣé wọ́n bímọ fún yín?
Wọ́n bímọ fún mi.
Ok, màmá, ẹ mú fóònù yín, òun ló ń dùn yẹn. Ẹ
Hello. Hello.
Bàbá.
Yes sir.
Ọmọ yín mélòó lẹ ti kọ́lé fún ṣáájú Káyọ̀dé?
Kò sí.
Kí lẹ rò débi pé ẹ wá forúkọ ọmọ tiwọn kọ́ ilé?
Bí n pé mo ẹni tó pè yìí, ó sọ fún mi, mo ní kó má worry, wípé kó fi mí sílẹ̀.
Wọn ò gbé ni.
Wípé
Ṣé call yín?
Ẹ ó ní.
Wọ́n ní kíni? Wọ́n ní ká ẹ pé àwọn kan.
Ẹnu tí ń pè wá pé mi ì gbé.
Àrí call wọn. Mo ń gbọ́ yín.
Mo ní kó òdòjọ́ àrùn òdòṣù, mo ní mo ti train àwọn tó kù, wípé òun ó kéré, pé anything can happen, pé kò ní jẹ́ pé inú ẹ̀rọ̀fọ̀ ló ti máa dìde, pé lẹ́yìn á lè assist wọn fún school. N tó dìjà gan recently ni pé mo ní school wo lọ́mọ ẹ lọ, ẹlẹ́hà àbẹ̀ alájà, I don't know. Bí mo ní I agree, lábẹ́ aṣọ láti ṣe o, wípé láti pé kí wọ́n lọ tà, pé tí wọ́n bá ti ta ilé yẹn, pé màá fún yín nínú ẹ̀, wípé yòókù kò fi further àwọn ọmọ yìí fún education. Mo wá ń béèrè pé ọmọ yìí á máa lọ sí Ṣakídé ní ẹ̀wọ̀n òun oògùn káàkiri fọ́mọ fún yahoo. Mo ní wọ́n á kàn lu ọmọ yẹn ni. Mo ní mi ò fẹ́, ní mo fi agree ṣíṣe ìwé tí mo ṣe ìwé yẹn báyìí. Nígbà tí màá fi tí mo kọ agreement yẹn, mo dẹ̀ pé ẹlẹ́hà alájà yẹn, mo ní alájà, alájà ni mo kárí pé mo ṣe now. Mo wá ń lọ, mo wá mú ìwé yẹn.
Náà èyí. Hello.
Mo wá mú.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Hello, mo ń gbọ́ yín. A wà níwájú Oríyọmí Adé ní o. Ẹ ń gbọ́ ẹ, ó lóun lòún ra lé, ó lóun lòún rà á.
Sẹ́yìn náà fẹ́ bá a sọ̀rọ̀ ni.
Ẹ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹjọ́ wọn bá a sọ kí wọ́n mọ̀ mọ́ bẹ́ẹ̀ nìkan sọ. Tí wọ́n bá ti kọ́ tiẹ̀ báyìí, a ti mọ̀ pẹ̀lú báyìí nù ẹ fẹ́ kú àbí. Hello.
Aláàjì, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Bàbá mi dáadáa, ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àmín o.
Ọkàn yín á túbọ̀ máa balẹ̀, iléeṣẹ́ yín á máa gbòòrò, bàbá mi.
Àmín, àmín, àmín.
Ara àwọn fans yín ni mí o.
Yes ma. Ìlú wo lẹ ti ń pè é mà?
Ah, mo ń pè ní Ìbàdàn ni mo wà.
Bó o ní ilé ìṣe jẹ́sẹ̀ mọ̀ ń pa ẹ̀?
Ṣe rí ẹ̀gbọ́n Adé Ajángídì, mo mọ̀ wọ́n, mo dẹ̀ mọ ìyá yìí, ìyẹn Yínká, Alájà Yínká, ọ̀rẹ́ ni wá, ọmọ Èkìtì kan náà jíjọ ni wá. Níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, torí tá a bá ṣòótọ́ àákú, tá a bá dẹ̀ parọ́ àákú, ṣùgbọ́n ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀ ní kéèyàn máa rò. Ṣe rí ìgbà tí ọ̀rọ̀ ìjà ilé yẹn ṣẹlẹ̀, nígbàrà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, mo kàn gé kúrú ní aláàjì. Ìyá yìí pè mí wàá, mo ti mọ ẹ̀gbọ́n Adé Ajángídì kí n tó mọ ìyàwó ẹ̀. Saudi lèmi ìyàwó ẹ̀ ti pàdé nígbà náà lọ́hùn kó tó di pé ó fẹ́. Èmi ti wà ní Nàìjíríà. Ìgbà tí ìjà yẹn wá ṣẹlẹ̀, ìyàwó wá pè mí, ìyá mi máa bọ̀ o, nǹkan báyìí, nǹkan báyìí. Ìgbà tí màá débẹ̀, ìdíwé tí mo fi rí ò dáa. Mo wá ní ibi iṣẹ́ ń jà sí wà ní láti yẹra kúrò níbẹ̀. Mo nítorí ẹ̀gbọ́n máa ń bínú, mo ló máa ń bínú gan gan. Mo ní ṣùgbọ́n wàá kúrò ní ibi yìí, inú wọn á fi rọ̀. Ó ṣàròjọ́ fún mi, wọ́n ṣe wá gbé tẹlifíṣàn nílé, wọ́n ṣe ṣe gbogbo ẹ̀. Ó ṣàrò gbogbo ẹjọ́ yẹn fún mi. Mo ní wàá ṣàkúrò. Bẹ́ẹ̀ mi ṣe wá fún owó nìyẹn nígbà tí ò síbi tá a kú ọmọ sí. Mo wá ní kó lọ gba ilé. Ó kọ́kọ́ wá sí ọ̀dọ̀ mi. Mo ní mi ní lè gbà ẹ́ sínú ilé o.
Ta ló ń sọ̀rọ̀?
Mo nítorí wípé ẹ̀gbọ́n.
Ẹ tó ta lé fún mi o ṣe.
Ẹ̀kún wọn mọ̀tò sá lọ bí sẹ́kàn o.
Ẹ má sá lọ, Alhaji Oríyọmí lélẹ́yìí.
Wọn lè.
Mo ń gbọ́ yín sà.
Ṣé o mo wá ní mi ní lè gbà ẹ́ sínú ilé torí ẹ̀gbọ́n lé o.
Ẹ dúró bẹ́ẹ̀, mo bọ̀ sà.
Mo lé ẹ̀gbọ́n lé, mi ní lè gbà ẹ́ sínú ilé, but gba owó yìí torí àwọn ọmọ yìí tó ń kó káàkiri ló kó lọ fi gba ilé kẹ máa gbébẹ̀ dìgbà tínú wọn á rọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Mo ti bẹ ìkíní, ṣe ń gbọ́ sà? Mo ti bẹ ìkíní, mo ti bẹ ìkejì, mo ní kán ní sùúrù.
Tẹ́ ẹ mẹ́.
Mo wá ní alájà, mo ní alájà, ta ló ní ilé yìí gangan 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 kó bá mi sọ̀rọ̀.
Ẹni tó bá mi rà á Mo ní kí n má mú wá- má mú wá sí Nàìjíríà.
Ọmọ ìyá ẹni mi kó bá mi sọ̀rọ̀, ta ló ní ilé yìí? Ó lóun ló ra ilé yẹn, ó lóun fi orúkọ àwọn ọmọ òun sí ilé yẹn. Ṣó ti yé yín báyìí sí? Mo wá ní tó bá sọ̀rọ̀ ilé bá ti máa fàjà, ẹ lọ ta ilé yẹn, kẹyìn méjèèjì kẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣètò ara yín.
Hello.
Tí a bá ṣe tọ́pọ̀ fúláṣì mi, màá bí ẹ̀ padà.
Ẹ má kọ́ ti o.
Ó ti yá báyìí, ó ti yá báyìí, ẹ bá a dá sí sà.
Ok. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ rà sà.
Yes sir. Story ni.
Èmi ní Alhaji Òdèrè tóbìnrin yẹn ń sọ ní tó ní tí wọ́n ní mo ní hòtẹ́ẹ̀.
A wà pẹ̀lú yín sà.
Èmi ń bọ̀dẹ̀ ta lẹ́yìn fún wọn.
Ok.
Darí Bọ́lájí Oríyọmí mo bá sọ̀rọ̀ ẹ̀ sà.
Directly Oríyọmí ni.
Gbogbo ayé, ẹ fi ìtúbọ̀ yẹn kọ́gbọ́n o. Ẹ fi ti ẹ̀kọ́ gbọ́. Gbogbo àwọn tá a jọ kùnrin, tá a jọ dọ̀, tá a ti darúgbó báyìí, orí ló mú o. Obìnrin ló sì ṣe ayé ẹ̀ bàjẹ́. Àjọ wà sọ́ọ́rí tó èmi mo ta léyìn fún un. Ẹ pé wọ́n lọ kó agreement léyìn wa.
Ok.
Èmi gangan ni mo ta léyìn fún un.
Ta lẹ ta fún àwọn méjèèjì?
Olólówó yìí máa sin obìnrin ni o. Wọ́n ti wáyé tí pọ̀ nílé kan bìkan kò ní kankan bìkan kan, olórí ibú ni, irọ́ ní máa pààkì, kò ní nǹkan kan. Obìnrin yẹn bá yí ẹ̀jẹ̀ pátápátá ni. Olónílé rẹ o. Èmi mọ tálé gan fún ẹ gangan. Èmi mọ ẹgbẹ́ wọn lọ ká agreement wa. Aláàjì wa ilé àmọ́ ọlọ́wà alẹ̀ máa bá mẹ́.
Ẹ dúró, Alhaji Waheed Amao Lawal
Adé ni mo ta fún.
Transferor SGD.
Èmi mo ra
Mo ti lókọ yín, Alhaji Waheed Amao Lawal.
Àmọ́ Lawal.
Gbogbo yín wàláì.
Ṣé àwọn lẹ sọ pé?
Òun ló sọ pé kí n má mú adé wá sí Nàìjíríà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ẹ̀yin ni wọ́n sọ pé ẹ forúkọ ara yín ra ilé yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ṣẹ̀ṣẹ̀ tún tà fáwọn, ṣé bẹ́ẹ̀ ni?
Èmi ló ń sọ.
Èmi fẹ́ kọ́ọ̀tù owó fẹ́ tán lórí fóònù yìí o.
Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ẹ fowó màmá ìralé, ẹ tún wá tuntun tà fún wọn?
Rárá o, rárá o, èmi tàfádé ni o.
Bọ́ládé, Bọ́ládé, Ṣadé ló kówó fún ẹ.
Èmi mọ.
Èmi mo abẹ́ tó fi ní kí n ra màálùú fún ẹ.
Ta ló
Daddy.
Nígbà yẹn, ẹ ló sà.
Mo ń gbọ́ yín sà.
Adé máa sin obìnrin ni, ọ̀rẹ́ mi láti kékeré ni. Kò ní nǹkan kan bá ṣe ń wo yẹn jùlẹ̀ lọ. Tí ó bá ṣe èmi gan kò lè ra lé yẹn.
Bàbá ẹ ṣé ẹ
Tí máa sin obìnrin ni, kéṣe lẹ́yìn ní ọkọ̀ sí i. Tómi kan fẹ́ máa tọwọ́ bá kiri wọn ní kí n sọ òdodo ọ̀rọ̀ lọ.
Mr.
Ìjọ tóbìnrin yẹn sọ́kọ̀ èmi máa ń bá, mo máa ń wo ètò yín dáadáa, mo máa ń bá ètò yín lọ.
Iṣẹ́ kan jọ ń ṣe 419 gbogbo wọn.
Nínú fáàsì yín ni mí. Gbogbo ohun tí obìnrin yẹn sọ lórí kíní lẹ́ẹ̀kan gbogbo ẹ̀ mo gbọ́. Adé ló nílé rẹ o.
Bàbá, bàbá.
Ọlọ́run ló mú un.
Bàbá, wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ iṣẹ́ kan náà lẹ́yìn àti bàbá ìjọ ń ṣe.
Jìbìtì náà jọ ń lù gbogbo wọn.
Ṣé lóòótọ́ ni?
Ibi tó bá ti bá mi ń bẹ̀ rí. Iṣẹ́ tí lòun ṣe, ibo ló ti bá mi rí?
Ibi tí gbogbo jọ wá lù Sáúdí.
Alájì.
Yes sir, sir.
Èmi fẹ́ kọ́ọ̀tù owó mẹ́ta lórí àti mo ti fẹ́ sùn.
Ọlọ́run ó mú gbogbo yín sẹ́.
Ibi tó bá ti bá mi rí.
Ó tún ilé yẹn tà fún mi, èmi mo sanwó. Lọ́ọ̀yà yẹn ó máa dé bíbá.
Ó prove ẹ̀.
Ok.
Lọ́ọ̀yà yẹn máa dé bíbá.
Ah, hello.
N tó ń sọ nípa tèmi yẹn proof, mo lè pè lẹ́jọ́.
Bàbá, ilé yìí gangan gangan, ẹ̀yin lẹ́kọ́ ni àbẹ́ rà á?
Ó rà ní ara lọ́wọ́.
Rárá, èmi náà rà ni o.
Màmá yìí wọ́n làwọn kó owó fún yín pé bẹ́ẹ̀ ṣe pa àwọn kó owó fún yín, ẹ wá tún tà fáwọn.
Bẹ́ẹ̀ni.
Kó owó fẹ́mi o. Ṣé mo mọ̀ rí lẹ́yìn adé ni?
Jésù. Ó ní ìgbọ́dọ̀ máa wá sí Nàìjíríà. Ó gba owó lọ́wọ́ mi, daddy. Wọ́n kú pé wọ́n wù gbogbo sórí ìjọ ni, daddy.
Wọ́n ní.
Ó ní kí n má mú wá sí Nàìjíríà.
Hello, hello sir.
Nígbà tó wá gba owó lọ́wọ́ máa.
Adé sọ̀rọ̀ o.
Ok.
Alájì.
Sir, sir.
Mo fi Ọlọ́run búra fún yín, mi ò kì í bá adé sọ̀rọ̀ o. Káàpẹ̀ bóyá, ṣùgbọ́n mo kàn ṣe tọ́lọ́run ni, mi ò ń bá sọ̀rọ̀ o.
Daddy.
Lọ́pẹ́ ọjọ́ iwájú rẹ̀ ó ti bàjẹ́, mi ò ń bá sọ̀rọ̀ o.
Owó màálù tó wá gbà lọ́wọ́ mi, ta ló fún lówó?
Ó láti pé kí wúmà yóò máa ó máa ń sọ̀tì mi, kó máa ń sọ̀tì mi o.
Ta ló fún lówó?
Èmi ò sọ lórí burúkú tí wọ́n jọ ráre káàkiri o.
Èmi mo fún 200, mo gbà. Adé ló kó 150, ó ní kí fún 50,000 ló wá bínú níjọ́ yẹn má yìí. Irọ́, irọ́ náà jọ ń padà dì.
Ètò tẹ̀lé mo ti sọ fún èèyàn sà.
Ok.
Irọ́. Lọ́ọ̀yà yẹn ló bá mi gbà wí yẹn, kò kó yẹn kàlẹ́ lọ́ọ̀yà ló gbà lọ́wọ́ mi, ló bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ó double owó yẹn fún mi ni.
Àwọn náà ni.
Ó double owó yẹn fún mi ni. Òun dẹ̀ ló convince mi, ó ní kí n forúkọ ọmọ mi sí. Ó ní ìjà ó nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yẹn, àwọn tí mo bí síbòmí kọ́ máa fa wàhálà pẹ̀lú àwọn ọmọ yẹn.
Ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀rẹ̀. Ṣé mo lè- Ṣé mo lè sọ̀rọ̀?
Ó ní kí n rà á lórúkọ ọmọ
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀.
Mo dẹ̀ gbà sí lẹ́nu.
Ṣé ní ọjọ́ ṣé rí tí ẹ̀dá bá dájọ́, Ọlọ́run á tún dá.
Ọlọ́run ó tún dá. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó jẹ́ kí n wá ni mo rí i. Adẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé rí, ẹ mọ̀ pé pèdè kan ẹ ní tí kankan bá ṣe ń wó mu mi, mo ready kí wọ́n mú mi. Só ti yẹ yín sìn, nítorí òótọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ farahàn. Adẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tó bá jẹ́ wípé mo lówó lọ́wọ́ ni, ṣẹ́kù ní mi ò ní nǹkan kan. Táyé, èló ni lọ́lá àfẹ́ gbà lọ́wọ́ mi lórí ilé mi tó wà gbàgàdà?
Irọ́ ló ń padà ní ẹni kókó wé. Irọ́, irọ́ ti pọ̀ jù. Bó ṣe gbọ́ kọ́ wọn nílé gbàgádà nílé gbà tó fẹ́fẹ́ mi nìyẹn, kò ní nǹkan kan, irọ́ ló ń pa.
Má ló lè sọ̀rọ̀.
Eléyìí ló ń sọ pé òun máa fún mi ní bọ́ǹsì nígbà tá a dúró síta pé ìbọn méjì lè máa jẹ́ ọmọ ẹ̀kọ́ o.
Sọmọ yín náà ni.
Àwọn tó ń jọ lu jìbìtì káàkiri ni o. Fraud, wọn ń ta lé onílé láì rí ìwé. Gbogbo iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ìwọ, gbogbo iṣẹ́ tó ń ṣe nìyẹn, daddy. Gbogbo iṣẹ́ fraud tó ń ṣe nìyẹn.
Ẹ wò ó.
Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, wọ́n lè ta bíbà láì níwèé.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣe ni.
Níbi tó gbọ́dọ̀ dé, ibi tó tà yẹn kò sí ìwé, ọwọ́ lọ́ọ̀yà tí ìwé wà. Bọ̀dọ́lá.
Alhaji Oríyọmí.
Bọ̀dọ́lá dà.
Ẹ̀yin jẹ̀mọ́, ẹ fi ọ̀rọ̀ kọ́gbọ́n. Ẹni aláàtá ló sọ̀rọ̀, èmi àti ẹni yẹn, tó bá jẹ́ pé a bá ti jọ sọ̀rọ̀.
Ṣé bí yẹn ló ní kí n má mú ẹ wá sí Nàìjíríà?
Alukurani.
Mo mú ẹ dé òde sọ́bọ̀ ní olóòfò ọmọ ìṣògùn ó sọ gbogbo èmi mo ra plasma fún máa yẹn, máa gbogbo ẹ̀ fún.
Ṣé gbogbo ṣe rí yàtọ̀ sí títí Ṣe rí.
Ọlọ́run á mú gbogbo yín.
Tó bá tá bá dìsáfù kọ́ lọ́ mu wa lọ́wọ́ á mú wa.
Ọlọ́run á mú yín. Ó tẹ̀ tí mú ẹ báyìí.
Ṣùgbọ́n tá bá dìsáfù ẹ̀ Ní Adékúnlé ṣé ilé tó mú mi tó sọ́rí, ẹ má bínú o.
Ó tẹ̀ tí mú ẹ báyìí. Ó ti mú ẹ, ṣọ́kò ti mú ẹ.
Pọ́sẹ̀tì.
Níjọ́ tó gbowó yẹn, kí ló ṣẹlẹ̀ sí ẹ, daddy? Nígbà tá ara lé yẹn tán, ó wá káwọn aláfa kan wá, ó ní kó wọ́n pe máa kan ní abọ́ ẹsẹ̀ lánàá tàbí nǹkan kan. Wọ́n wá rí oògùn mọ́nú lé yẹn. Wọ́n wá sọ pé nǹkan tó bá fọ́ ọmọ ìṣe ogún wípé ilẹ̀ á mú.
Níjọ́ tó gbowó léèyàn sídò lè láǹsì ohun kò lè ṣú, kò lè yàgbẹ́, páìpù ló fi ń tọ̀, ilẹ̀ ti mú ẹ̀, ó ṣe pẹ̀rẹ̀ ní wàláì tàláì.
Èmi Adékúnlé Àjàdí.
Àdàbí Àdàbí jàjì Ògùnládé, ẹlẹ́dàá mi á mú ejù báyìí lọ.
Sórí láàrin Láàrin 40 days.
Àfi fẹ́ pọ̀ ló wá lọ. Ẹ kí ni?
Àti ṣe àti
Ṣé bọ́tò àti tó ṣe kí ni?
Lọ́lọ́wọ́ fi jọ́ọ̀jì èmi àti ẹ. Michael rẹ.
Michael mi, Ọlọ́run á fi iṣẹ́ tí mo ṣe.
lọ́lọ́wọ́ fi jọ́ọ̀jì èmi àti àkọ́bí ẹ síbòmí, àkọ́bí mi síbòmí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ ló fọ́ mi lórí ń bí o.
Ẹ máa gbọ́.
Ṣe rí tó ń gbogbo tó ń wí.
Ẹ máa gbọ́. Nígbà tó bẹ́ ọmọ ládàá torí ó lóko òru dà láàmú tó ń bẹ́ ọmọ ládàá ọwọ́ ló tó ṣe léṣe.
Ọ̀rọ̀ ti sọ Ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi kan ló béèrè owó lọ́wọ́ mi tí mi ò fún. Èmi àti Wáídì, Alhaji Wáídì ló ní Walid Hotel.
Ẹ̀ ń bọ́ ló ti lówó sáré kọ́ owó iṣẹ́ ta fún ṣí àtọ̀ fún kọ́ ló fi wàrà lé, ló fi wàrà hòtẹ́ẹ̀lì lẹ̀.
Ṣé àti mo fún Níbi iṣẹ́ kí ni?
Ṣebí ṣí àtọ̀ fún ni. Ó fún ní ṣíà iṣẹ́ jìbìtì. Ṣebí ẹnìkan ló fún wa ní nọ́mbà inú àwọn tó ń jẹun lọ́dọ̀ mi, mo dẹ̀ gba ṣíà tèmi, ìyẹn náà gba títí ẹ̀.
Definitely wọ́n náà ti lu.
Èmi ò bẹ́ẹ̀ lu jìbìtì. Mi ò bẹ́ẹ̀ lu jìbìtì.
Ẹ̀yin Millennials ẹ ti kọ́gbọ́n wọ́n ní ọkùnrin yẹn kọ́gbọ́n lára rẹ o.
Oníjìbìtì ni ẹ́. Onírọ́ ni ẹ́. Ò ní nǹkan kan.
Mi ò ní, mo ní. Tí mo bá ní.
Á lóun nílé rajà, òun nílé kinní kan dájì kó irọ́ tó fi mú yàn ni, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Property obìnrin ló ń jókòó tì, ó jókòó tì mí lọ́rùn, ó ná, ó bá mi kanlẹ̀ ní tó ṣe 27 years.
Hello? Alhaji Basuka.
27 years mi ní Saudi.
Ṣe ẹ orí Alhaji, ẹnìkan fẹ́ bá yín sọ̀rọ̀.
Gbogbo wọn ìlọdẹ sọ̀rọ̀ Amọ́ká o, lọ́dẹ sọ̀rọ̀ amọ́ká.
wọn mọ̀ yín. Alhaji Basuka, gbogbo wọn ni wọ́n mọ̀ yín.
Alhaji Basoka, ẹ kálẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀.
Yes sir.
Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún Adé yẹn. Aláàjì tó ta lé fún náà, ẹ̀gbọ́n mo jẹ́ fún un. Èmi ni mo pe Aláàjì yẹn pé dáṣẹ́tò tí ẹ ń ṣe lọ́wọ́ yìí náà o, torí pé àwọn ọmọ Genesis gbogbo bọ́rọ̀ wọn ti rí. I could remember 2012, mo wà nínú ilé àwọn obìnrin àtọkùnrin ní Saudi Arabia. Mo lọ àjì kan, obìnrin yẹn ti gbàgbé tó sọ fún mi, ó ti gbàgbé advice mo fún wọn. Ẹ wá ṣe nǹkan sílé. Gbogbo ayé tẹ̀ live ní Saudi yìí ṣayé téèyàn máa gbé lọ títí. Ilé oní lift ní gbé wọn lọ yàrá wọn, àwọn méjèèjì. Ẹbí léèrè, 2012 mo wà láàjì. Nígbà yẹn dẹ̀ ra lé yẹn, Aláàjì sọ fún mi pé ilé o, onílé òun ló ń tà fún Adé lọ́kì. Ẹ bá tẹ̀sí rí yẹn tí máa gbé fọ́tò mi sí ẹ, arúgbó kọ́, kì í ṣe arúgbó mójú lọ. Sẹ́rí ẹni tẹ́yẹ̀ bá ti sọ fún me and my wife, the end wọn lélẹ́yìí o. Obìnrin yẹn ó nígbà tí tọkọ dé Nàìjíríà, mi ló pè ìmẹ́ tó ń bá fa wàhálà. Adé òsínlé, Adéwálé kó pè mí láti Saudi, ọwà prison gbà yẹn ní Ẹlẹ́yẹlé police station. Èmi ni mo pè é bẹ̀. Gbogbo tí wàá di ọ̀rọ̀ ilé tí wọ́n wà ń fà tí wọ́n fẹ́ bá yé àwọn ọlọ́mọ méjèèjì wọ́n fi fúnra wọn jẹ́. Ẹbí obìnrin yẹn lérè kó sọ̀rọ̀ tí ẹ tó wá lé wọn ní Saudi Arabia.
Ṣé ẹ rántí ẹni?
Kò lè jẹ́.
Wọ́n láwọn ọmọ yìí dáadáa.
Ahẹ́n, tí wọ́n gbà tọrọ òfin rí báyìí, ebó máa pè mí yóò fi di wàhálà.
Daddy.
Àbúrò mi ládé àbúrò ẹ́.
Daddy, ẹ má bínú pé bóyá mi ò pè yín. Fóònù tí mò ń lò ń gbà yẹn, òun ló gbà lọ́wọ́ mi. Kò sí nọ́mbà yín kan lọ́wọ́ mi mọ́, daddy. Mi ò dẹ̀ rí ẹnì kankan gbọ́ àwọn ẹbí ẹ̀. Conversation wọn bí báyìí tí mò ń sọ fún wọn, tí wọ́n ń sọ pé tò kí n ṣe sùúrù. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí bàbá. Èmi mo kọ́kọ́ kalẹ̀ tí Wáìdì adé sọ fún mi pé Wáìdì kò ní jìbìtì ni wọ́n máa gbá mi Nàìjíríà. Ìgbà tá a dé Nàìjíríà, ó ní kí n pè é, ó ní kí wọ́n pọ̀ ń tẹ̀lé mi. Ìgbà tá a dé ilé ọ̀dọ̀ ẹ̀, máa yẹn bínú. Nígbà tí wàá fẹ́ ṣòkú ìyá àbí òkú bàbá ẹ̀, èmi ló pè kí n ra màálù fóun. Mo wá lọ wá 200,000 bank, adé ní kí n fún ní 50,000.
Ẹ láàyè ìfẹ́ sífẹ́.
Bẹ́ẹ̀ ni, mo lè kò lè sẹ́ni tó wá sáré náà ọmọ Ìbàdàn tí mi kì í welcome, tí mi kì í ṣe dáadáa fún wọn. Kò sẹ́ni tí mi ṣe dáadáa fún àwọn Ìbàdàn tó wá síbẹ̀.
Wọ́n ní ẹ̀dùn náà, wọ́n ní ẹ̀dùn.
Alájà Yínká.
Bẹ́ẹ̀ ni sà.
Alájà Yínká.
Sá.
Alájà Yínká.
Sá.
Ta ló bí ọmọ Káyọ̀dé yẹn fún?
Ẹni tí mo bí fún adé ajangiri nǹkan lọ ṣe DNA test. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ bí ó kú, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún, adé yìí ni wọn pé méjì. DNA test ètò ọmọ yẹn dúró wípé àfi tó bá ṣe DNA test òun kóhun tó lè forgive ẹ̀. Adé gbọ́dọ̀ ṣe náà ni. Àdàbí láti ìjọ́ tí mo ti fẹ́, tí ọkùnrin mi bá gorí mi, adé ó ní ilẹ̀ tí máa wọ̀ sílẹ̀. Tọkùnrin bá gorí mi, ilẹ̀ kò mú mi kí má lọ́dún ìjà. Ṣùgbọ́n tọkùnrin bá gorí mi, adé, ah, Ọlọ́run á fi ẹ̀ṣẹ̀ sí, Ọlọ́run á mú ẹ.
Mo máa gbọ́, mo rán ẹ létí nǹkan kan tó gbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tọkọ ẹ wà prison. Èmi ló pè láti prison pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ o, nípa alẹ́ tí ọlọ́dẹ̀ rí mi, àgbàlagbà ní mí, nípa alẹ́ tó sọ fún yín pé Alhaji Wahidi rí tà fún ní àpáta. Ẹ dákun, ẹ lọ́ba ń bá ya ẹ ọmọ tó bẹ̀rẹ̀ lẹ́yìn mo pè ẹ́. Mo ní bàbá ẹ ló pè mí láti
Kò bá mi ẹ bá ẹ pè mí lórí ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ lọ́ọ̀yà Bọ̀dé tó kó gbogbo nǹkan ló lẹ́tà lẹ pè mí fún, ẹ pè mí àtẹ̀sọ lórí ọ̀rọ̀ ilé.
It's alright.
Nàìjíríà máa gbọ́ sórí àwọn ọmọ yìí, ẹ má bàa yé wọn jẹ́ o.
Èmi ò bá yé wọn jẹ́.
Àlọ́ mọ àwọn ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ah, Gbogbo ọkùnrin tí bá ti máa kọ́ máa fọ́bìnrin bí ayé wọn ṣe rí nìyẹn. Obìnrin wọn mójú ọwọ́ ní Káyọ̀dé wa máa kọ́mọ yẹn wa máa testify níbẹ̀ yẹn. Ṣé lórí ọdún ẹ̀ ti gbàgbé ọjọ́ iwájú ọmọ yẹn? Wọ́n lè fẹ́ déyàn, wọ́n lè fẹ́ sùsù wọ́n kà campaign pé ẹ tí yàrá ìjọba rẹ̀ jà àti.
Nígbà tí bàbá ẹ̀ sọ pé ọmọ àlè ni, tó ní ọmọ àlè pọ̀ nǹkan lòun ní ọmọdé ní àwọn àwọn lẹ́tà ṣe DNA test.
Yes, sir. Yes, sir. Yes, sir. Eh? Ẹ gbà.
Yes, sir.
It's 4 years of multiple testimonies, 4 years of breakthrough, 4 years of expository teaching. Come and rejoice with us as we celebrate the fourth anniversary of All Saint Chapel, God of our fathers. Ọlọ́run àwọn bàbá wa ṣiṣẹ́ ìyanu àti ń pè látọdún 4 tá a ti fi All Saint Chapel lọ́lẹ̀. Ètò fún ayẹyẹ ọdún kẹrin yìí máa kún fún ọ̀pọ̀ yanturu testimonies. Ó ti bẹ̀rẹ̀ látọdún kìíní oṣù karùn-ún ọdún yìí pẹ̀lú àpérò àwọn adarí, Leaders Summit. Ìsọjí ọjọ́ 3 tó ń sàmì ayẹyẹ ọdún kẹrin All Saint Chapel bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday ọjọ́ 21 oṣù karùn-ún sí ọjọ́ Friday ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí, láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Health work and exercise holds on Saturday, May 24, 2025 at 7 a.m. and Thanksgiving service holds on Sunday 25th May 2025 at 10 a.m. Ẹ̀rí ọ̀pọ̀ yanturu làpẹ́ àjọ̀dún ọdún kẹrin ti All Saint Chapel tó wà ní CAC General Secretariat Complex, Anlugba, Basọ̀run, Ìbàdàn. Ministry: Pastor Tọ́pẹ́ Dàda, Prophet Elisha Lálàdé, Pastor T.D. Asokeji, Pastor Iyo Ọ̀dẹ́jọbí, General Superintendent CAC Nigeria and Overseas, Prophet Ezekiel Olúbóyè Ọládèjì, General Evangelist CAC Nigeria and Overseas, Pastor Eso Ọládélé, President CAC Nigeria and Overseas. CAC All Saints Chapel, making ready people prepare for the Lord. Announcer, CAC Orí Òkè Ìkòyí.
Wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà tá pàdé la fi fẹ́ gbéra wa sílé o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wa. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ́rùn.
Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tiẹ̀ lára.
Ẹ ilé tẹ̀ ń jà sí i.
Bẹ́ẹ̀ sà.
Ìwé ọwọ́ mi yìí mọ̀ sọ pé ẹnìkan kan kọ́ ló nínú ẹ̀yin méjèèjì. Ìwé ọwọ́ mi sọ pé Tajudeen Alabi Káyọ̀dé ló ní.
Mo níyẹn.
Ọmọ yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Òun ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ gbalé lọ́wọ́ ẹ̀yin méjèèjì tẹ́ ìpara yín ebó ló nílé rẹ̀.
Ó sáà ti grow enough báyìí.
Sá.
Mo láti ó sáà ti grow enough.
Ó sá ti dàgbà.
Ẹ ti tàdájì níbẹ̀, ìdájì tó kú ẹ̀yàn ń dẹ̀ fáwọn ọmọ ọlọ́mọ.
Ìwọ kọ́ ló máa kọ́ wọn o, torí bá a kúrò bí àṣìṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ ó bó o pa mí, Ọlọ́run á mú ẹsẹ̀ kò tó rí mi pa. Ṣebí ọmọ ṣe é sọ pé wọ́n á yìn mí bọ̀, eléyìí sọ ní mẹ́ta dúró sí ìtàsìn, ó ní ìbọn méjì ló máa jẹ. Wo, mò ń lọ report ẹ lọ́la station.
Ó bá ń bẹ̀.
Ok.
Sir, lọ́ọ̀yà lẹni tó Lọ́wọ́ ẹ̀ lọ́ọ̀yà ni.
Gbogbo ilé ìrántí sádà oró.
He was living in that house. Nítorí ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ pé ẹ fi mi kọ́gbọ́n o, ó ní òun ló jí storage. Lọ́ọ̀yà yẹn dẹ̀ mọ ibi tọ́mọ ẹ̀ ta àwọn nǹkan tó kó nu ilé yẹn sí pé òun ló ti ta.
Ọlọ́run adé, ó lè rọrùn.
Ó máa pàdé ẹ̀ ní kóòtù.
Ó bí gbogbo ọmọ ó rọmọ kankan yọjú sí ẹ. Àwọn ọmọ mi nìkan ló rí.
Ó máa pàdé ẹ̀ Ọmọ
Adé, ọmọ aráre kú ni pẹ̀lú tó ń dánwò fún mi, torí mi ìfì ẹ́ ráre. Mo dúró tì ẹ́.
Ah, ó hàn lára.
Mo dúró tì adé.
Ìwọ.
Mo sọ ẹ́ dèèyàn ní Saudi. Ta ló mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ta ló mọ̀ ẹ́? Ta ló mọ̀ ẹ́? Ta ló mọ̀ ẹ́?
Ó sọ mí dé yìí.
Mo sọ ẹ́ dèèyàn, ó wá sọ mí, ó wá mú mi nílùú Ìbàdàn, ó ní pé kinní kan.
Ẹ wo fọ́tò ìgbà.
Ọlọ́run á mú ẹ. Táyé Currency ló play ń jọ́kọ̀ mọ́ Káyọ̀dé.
Ìwọ ló pè é.
Ṣé mo lémi mo pè? Èmi ò ń parọ́. Ṣé mo lémi mo pè? Ṣé wọn náà ló pè? Bó wá ṣe àjìlá náà pè ní pé kó wá kọrin.
Ṣé Saudi náà ti wá kọrin?
Wọn ló kọrin? Bẹ́ẹ̀ ó wá ṣe àjì, first àjì tí Táyé wá ṣe, òun ni òun ló wá.
Táyé Currency o.
Táyé Currency ló wá kọrin fún wa.
Àpẹ́sìn bàbá ọ̀nàrẹ́bù.
Ọjọ́ yẹn ni. Ah, picture ọjọ́ yẹn ni.
Ibo ta ló wá lùlù fún Táyé Currency mẹ́?
Fún rẹ̀ náà ni.
Kókó band boys àti keyboard.
Ah, ní Saudi.
Bẹ́ẹ̀ ni.
Kí n tiẹ̀ rí wọn, kí n wò bọ́ọ̀ náà ṣe rí ngbà náà.
Àìrọ́.
Àmọ́ mú fọ́tò yẹn wá fún wa.
Gbogbo wa ní throwback wa, ó wà appealing. Ọlọ́run ṣàánú wa. Saudi náà rẹ̀ ṣe party tó dùn tó báyìí.
Bẹ́ẹ̀.
Bàbá ẹ jẹ ayé.
Ayé ló ń fowó jẹ. Ayé ni.
Nígbà mo ní ẹ̀jẹ̀ ayé ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn, ọtí wọn lẹ wà ń dáhùn.
Ẹ wo bí.
Òun kọ̀lé.
Ẹjọ́ ń jayé náà nígbà náà.
Bẹ́ẹ̀ ni, kò rántí pé òun ò kọ̀lé, kò rántí nǹkan kan.
Ẹjọ́ ń jayé náà ẹ màmá dà ń bì ń rí wọn.
Ìgbò wa kó lé lórí mo gbé fọ́tò jáde.
Ẹ̀yin dàbí.
Ìgbò wa kó lé ní èmi dà.
Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ ayé mi.
Correct statement yẹ tá a bá sí mi tó bá sọ fún mi títí pé mo á kólé.
Èmi ní bíbà. Èmi náà ọmọọṣẹ́ mi.
Ìhòòhò ló fi kúrò mbẹ.
Mo ní.
Tá a bá kúrò. Èmi Adékúnlé.
Ìwọ kọ́ máa kókó fọ́tò inú ilé sọ́wọ́ ẹ̀ ló wà.
Kò
Ṣebí gbà tó lé mi kó lè wá kó fọ́tò.
Àní Pé bàbá ìjọ.
Kó ranù lọ. Kó ranù lọ. Bàbá ta ni?
Ìwọ tó yẹ pé àwọn bàbá àwọn tó bímọ fún.
Bàbá ta ni kán pè? Bàbá Ọlọ́run ti Ọlọ́run mú gbogbo yín.
kò sí kankan.
Ṣínà tó rò pé bóyá kìíní kan ṣé Ọlọ́run ò jọ mú gbogbo yín bò lòun náà wà nísìn. Ọlọ́run mú ẹ̀.
Ṣínà tó bímọ fún.
Ṣínà ẹ báwo náà
Tó bímọ méjì, tó bí wèrè kan àti
Èmi ò bí wèrè. Àkọ́bí ẹ wèrè. Orí tó ń ṣẹ̀sìn kiri tó ń sin àkọ́bí ẹ, ṣé wèrè kọ́ ni? Wèrè làkọ́bí ẹ.
Ẹ fi àwọn ọmọ ìlọrun lẹ̀ sórí Ọlọ́run.
Wèrè. Ṣé bó ti jí gbé táyà rí? Ṣé bá àwọn ọba bó ti jí gbé? Ṣé bó jí gbé?
Ẹ̀yin méjèèjì, ẹ fi àwọn ọmọ sílẹ̀ tó mo fọlọ́run bẹ̀ yín. Ẹ fi àwọn ọmọ yẹn lẹ̀. Ah, ojú agbo ṣé sáájú náà lẹ ti ń jó fújì?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó yẹ kọ́lọ́pàá oko yín ni, ọlọ́pàá kó everybody.
Láàárọ̀ ọjọ́ kejì ọlọ́pàá kó wọn.
Gbogbo àwọn jìbìtì gbogbo wọn náà nìyẹn.
Mo lọ bẹ̀ mo
Ó lọ bail wọn.
Ọlọ́pàá wá ń jọ́ kejì.
Ah, gbogbo àwọn gáì, àwọn ọmọọṣẹ́ náà, gbogbo àwọn ilé irinṣẹ́, gbogbo wọn tó ń sọ̀rọ̀ yìí, ọmọọṣẹ́ gbogbo wọn, jìbìtì gbogbo wọn.
Ah, 2012, 2012 àbí?
Bẹ́ẹ̀ni.
Alhaji Taye Currency, ẹ tún lọ ṣé Alhaji sáà ti kú ọmọ ẹ̀kọ́ ọlọ́pàá tó kún everybody.
Ó wà ń bẹ̀ bọ̀ tó wọn dọ́dọ̀ tí hòtẹ́ẹ̀lì wà.
Mo lọ yanjú wọn.
Ẹ̀ wọn òdòdó tí wọn, ah, wọ́n gba riyad bíi wọ́n ẹ sáà náwó fún wọn ní. Ah, ìwọ Ọlọ́run, ilẹ̀ ti wá ṣú báyìí o. Ẹ já ṣe sùúrù, bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ já ṣe sùúrù.
Alhaji, mo ti gbọ́ tí yín fi sabilillah níwájú Ọlọ́run àti ènìyàn. Wọ́n ní nínú Kùránì, àwọn onímọ̀ sọ pé kúlù ṣe ndí yẹ́dí àlà so ti eyín sìn sà. Mo fẹ́ pé mo ń fa ọ̀rọ̀ kan lọ́wọ́ lẹ́kọ̀ọ́, mo wá fẹ́ pé IPO yẹn so ti eyín sìn, case yẹn wà lálágbọ̀n. Ṣe irú torí irú àwọn báyìí àti torí irú ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀ yẹn lèyàn ṣe gbọ́dọ̀ ní ara díẹ̀ láti fi pamọ́. So ti eyín sìn sà, máa wá pe OSP tó wà ní Alágbọ̀n wípé ìjọ.
Ṣùgbọ́n àwọn tẹ́ ń lọ́bì tó ń bẹ bail àwọn èèyàn ní.
Ẹ má pè wọ́n lórí program.
Báwọn tẹ́ ẹ bá bá wọn báwọn tẹ́ ń lọ́bì wọn ni.
We can do that. We can do that later.
Mo kàn fẹ́ as a witness.
No, èmi àti yín gan sọ̀rọ̀ lẹ́yìn ètò because I need to calm you down. Ẹ ti bínú, ẹ ti ẹ tẹ́ ẹ bá tún nírú yẹn, ẹ wà dáná nítorí irú ilé eléyìí. Some things, ẹ let go, ẹ let go, kẹ́ ẹ lè sinmi ni bàbá. Ẹ tí ẹ wàá deserve wàhálà tẹ́ ẹ tó ń fúnra yín gan. Ọlọ́run, tá a bá ok, tẹ́ ẹ bá pa wọ́n nìsín, tẹ́ ẹ para yín àbí ẹ pa wọ́n.
Mi ní para mi, máa dúró tí mo ti lọ́rùn mi. Mi ní para mi. Ẹni tó ní Emirate filling station lákùrẹ́ tí mo ń blame ẹ̀, blame àwọn èèyàn ẹ̀, wọ́n ní tí mo fún ló padà ṣẹlẹ̀ yẹn. Mo ní ilé epo kan ò lè lọ sí, o ti waste life tiẹ̀ nìyẹn, o ti waste ẹ̀ nìyẹn. Tẹ́lẹ̀ gọ́nà àdìní wọn ẹni tó bá pààyàn wọn á pa. This time n tí wọ́n mọ̀, nǹkan tí wọ́n mọ̀ ẹni tó mo ní màá pa, màá dúró tì. Mo mọ iye ọjọ́ tí màá lò tí màá fi jáde, mo dẹ̀ mọ iye tí màá ná.
Èmi kọ́ ló máa pa.
Ó ń tanra ẹ̀ ní tí màá ṣe máa tí ó Alhaji Oríyọmí.
Wàá para ẹ̀ ò lé.
Sá.
Ṣé ẹ ti rí sí gbogbo ayé ló ń rí wa, ẹni tó talé fún wa ló jáde ló testify sí yẹn.
Onírọ́ ń gbogbo yín, irọ́ ló pa.
Irọ́ náà ni.
Irọ́ ló pa.
Mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ mo gbọ́ yín.
Tó ti yé yín sìn.
Lọ́ọ̀yà yẹn.
A sọ̀rọ̀ lẹ́yìn ètò. Lọ́ọ̀yà yẹn gan tó ń wí yẹn, èmi ni mo mú, èmi ni mo mọ̀ tí mo mú wálé. Ṣó ti yé yín sìn? Ṣé ẹ ti ṣé àwọn èèyàn tó testify sí pé èmi ni mo nílé tí mo ra fún ọmọ mi?
Àwọn ẹlẹ́dẹ̀ẹ́dì ló kó jọ. Torí lọ́ọ̀yà yẹn, kí ló tó lọ gbàwé lọ́dọ̀ lọ́ọ̀yà ńgbà tó sọ pé lọ́ọ̀yà kò kiri ó ṣe lọ gbàwé òrìjìnà kò tó Fake ìwé ló fi tàwé fẹ́ nìyẹn.
A máa pàdé ní court.
Bàbá, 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 ẹ dúró. Ṣé ok, ṣé a lọ kóòtù ni?
A máa lọ kóòtù, ẹ̀sùn àti kóòtù, a máa lọ kóòtù. Proof ṣe rí ẹ̀yin gẹ́gẹ́ bí mùsùlùmí àti iṣẹ́ tẹ́ gbé dání àti tẹ́ gbé rù, ó máa ń difficult fún yín. I listen to a lot of your program, ó máa ń difficult fún yín. Èyí tó ń sọ̀rọ̀ since ẹ̀kọ́ ló jẹ́, ẹ̀kọ́ ni lóòótọ́. Gbogbo àwọn tó pè mí tí ẹ fọkàn sí pé wọ́n á pè ṣẹ́rẹ́ tó pè lẹ́ẹ̀kan oní Chief Basọ̀run of Ìṣègùn ní Ọ̀wọ̀ ní Ondo State tó pè gbogbo mo wà pé kí ló ń ṣẹlẹ̀, pé sóbìnrin yẹn ni pé ah, mi ń ṣe try kí n ní sùúrù, kí n jẹ́ kémi àtòun sọ̀rọ̀. Ní last month tí wọ́n dìbò gubernatorial election is prostate. Ṣé prostate jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹlòmíì, ẹnìkan sọ lánàá, ó ní Oríyọmí á sọ pé ṣé ẹ ti lọ sí hospital, gbogbo ẹ̀kọ́ láyé fi ń ṣèyàn táyé.
Bẹ́ẹ̀ni.
Ó ti jáde. So ti eyín ṣé eléyìí tó jẹ́ pé níṣègbà tí mo wà ń bẹ̀ yẹn, so ti eyín sìn sà, mo ti forward 400,000
Bàbá, bàbá.
Mo fẹ́ pè ní mo fẹ́.
Ẹ mọ̀ pé ẹ já máa sọ̀rọ̀, ẹ mọ̀ pé.
So ti eyín sìn ẹ lásọ̀ lẹ́yìn ètò. I still need court. Ṣẹ́ni tẹ́yìn bá lọ sí court, irú àwọn ilé yìí.
2 weeks ago, mo fún 50,000.
Ṣé kí n wọ́ ọ̀rọ̀ yìí sí kóòtù?
Ẹ wọ sí court.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ sí court. Tẹ́ ẹ bá wọ sí court, kò ní mọ̀ wọn rẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà, ẹnu ẹ dùn.
Sẹ́yìn náà faramọ́ kí n wọ́ sí kóòtù?
Báyìí yóò kó sọ́wọ́.
Sẹ́yìn náà faramọ́ kí n wọ́ ọ̀rọ̀ yìí sí kóòtù?
Ẹ wọ sí court.
Bẹ́ẹ̀ni, daddy. Bẹ́ẹ̀ni.
Because A ní àjọṣepọ̀ pẹ̀lú.
Ẹ wọ sí court. Ó di dandan náà, mo mọ̀ náà. Ẹ wọ sí court.
Tẹ́ bá ti faramọ́ tó jẹ́ mutual understanding.
Mutual understanding, ẹ wọ sí court.
Okay, now baba, pending that time, ṣé life wọn safe sẹ́ẹ̀ nípa wọn ìgbà tẹ́ ti fún mi ní àǹfààní kí n go on by?
Yes, sir. Kò sí nǹkan, I'm not a killer.
Killer ni o.
You are not a killer now. You say you killer ni mo fi sọ bẹ́ẹ̀.
Mo sọ fún yín o, before I said it, mo ní getting to the point of death, tó bá fi kan pé màá lose ilé yẹn, I will lose my life, follow the house.
Ẹ tó nílé epo.
Emirates.
Kí lẹ ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ?
Emirates tó wà ní.
Ó fẹ́ ọ̀dọ̀ wa ló ti, ọ̀dọ̀ ẹ̀ náà ló ti, ọ̀dọ̀ wa ló ń gbé Saudi, daddy. So
Ọ̀dọ̀ yín mélòó má lo collective náà ṣe bó níwọ̀ ló ń débẹ̀.
Ṣèbọ́dọ̀ wa ló ń gbé Saudi.
Ẹni 419 àwọn náà.
419 bọ̀bọ̀ yẹn, ibẹ̀ ló ti rówó tó fi ra gbogbo nǹkan tó nìyẹn. Ńgbà tó yá, ó níyàwó òun yàn àlè, ló pa ìyàwó ẹ̀ tó ra gidi àwọn ọmọ Àkúrẹ́. Bàbá yìí, kò sí tó bá wọ ìlú Ìgbò lónìí, wọ́n dà mọ́ bẹ́ẹ̀. Kò sí ìlú tó wọ̀ tó hàn ti dà mọ́. Wọ́n ní ha, chairman, chairman, chairman. Mo ní chairman, kí ni tó ń ṣe gangan tó yà á mọ̀? Látọ̀ṣọ̀ amúrọ̀bà òun ní chairman wọn, gbogbo wọn òun ní chairman wọn. Bàbá bẹ́ẹ̀ ṣe wò yìí, chairman gbogbo àgbáyé ni, kò sẹ́ni tí ò mọ̀. Tó bá dé nígbà níbí yìí lónìí, wọ́n mọ̀ ń bẹ̀. Wọ́n ní àjáǹgìdì, àjáǹgìdì, kò sí ẹ̀dá tí ò mọ̀.
It's alright. Alright.
Alhaji Adekunle Hamzat, sorry for that, sir.
Yeah, no problem.
Oriyomi.
No problem.
Eh?
Mi náà ni, mi náà ni.
Do I hide myself before you?
No.
Do I hide myself before the audience?
No, you did not.
Eh, why worrying yourself? You are telling me pé actually it is true, true and real wherever tí mo bá lọ.
Ọ̀rẹ́ ẹ̀ kan wà, olóbì friend ọ̀rẹ́ yìí, girlfriend òun kan, ó ní kan lọ yọ kórópọ̀n ẹ̀.
Tó lè sìn.
Wọ́n dẹ̀ yọ okó ọkùnrin yẹn, owó tán pín wọn ọ̀gbá. Ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń pè ní Lance, wọ́n yọ okó ẹ̀. Daddy, bẹ́ẹ̀ ṣe ń wo yìí, is a typical criminal. A lò máa kọ́ bá ní lọ́la, orí fóònù tó máa tẹ̀sí ẹ̀, a ní action tomorrow. Akọ ìjọ yẹn kò mo ń dájú Káyọ̀dé, gbogbo tẹ̀ ń ṣe yìí, ẹbí mọ̀ kí ló tẹ̀ ń ṣe bí eléyìí. Alẹ́ mi èèyàn kò jù báyìí lọ lọ́wọ́ òun. Ó mọ̀ pé mi ìparọ́ mọ́ òun, ó mọ̀ ló jẹ́ kí n sá kúrò lé ńgbà yẹn. Sísá tí mo sá kúrò lé ló jẹ́ kó organize àwọn ọ̀rẹ́ tó ń rọtí fún aládùúgbò, tó sọ pé òun lòún nílé o, òun lòún nílé o, òun lòún nílé o. Láàrin 1 year tó fi lé wa kúrò lé yẹn ló fi sọ pé òun lòún nílé. Ọ̀rẹ́ mi yìí ló fún wa ló ta fi lọ gbalé. Ìgbó tó yà Musa lọ lọrin ńgbà tó ní kán ṣàpamí, kán ṣàpamí náà ni torí kíni.
So baba, advice wo lẹ fún ẹni tó ní ilé epo Emirates yẹn?
Mo fún ní advice pé nígbà tó bá ọlọ́dẹ mẹgàdẹ tó ń báyàwó ẹ̀sẹ̀ ní àṣọṣepọ̀, ó wá ní pé òun máa pa. Mo ní don't do that. Mo ní tó bá lè gbọ́ tèmi, mo ní àǹtí ẹ̀ tẹ́ńjọ́ mọ ìyá bàbá, mo ní kó do ìyá ẹ̀, mo ní kó do gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, mo ní kó do wọn. Mo ní kí ni àfún kíni, mo lóò nídìí gbogbo yẹn, ò nídìí ibi tó ronú lọ yẹn, nítorí o ti ní property kẹ́ni ẹlẹ́ni má jíṣẹ́ ẹ̀, o dẹ̀ sì young, ọmọ kékeré sì ni. Mo ní gbogbo ayé tó bá mọ̀ ara díẹ̀ do wọn. Mo ní ayé, mo sọ́rí ẹ̀yin obìnrin àtọmọdé àtàgbà yín yá wa. Mo ní tóbìnrin bá ṣe bẹ́ẹ̀ fún mi, mo ní kò sóbìnrin ibi tí country dey dúró, kò sóbìnrin tó máa fún 100,000 tó ní bá sùn o. Yes. Mo ní wọn á dẹ̀ ní no. Mo ní but it is when you make a trial before you know it's yes. So but later èmi ò sí níbẹ̀ yẹn. So yẹn sìn, mo lọ sí Ekulubia, mo lọ ṣe Pennywise. I won't lie for you, Mr. Oriyomi.
Ó kọjá Saudi adé.
Alhaji.
It's alright, mama, it's alright.
Ó kọjá Saudi àti Àti ilẹ̀ Yíbò.
So yẹn sìn. Mo lọ sí Ekulubia.
Irọ́ ti pọ̀ jù.
Ekulubia yẹn, táyé.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ ní kó mú ẹjọ́ sá, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ kó mú passport mi wá, kẹ́ ẹ go through that passport, the various way. Ẹjọ́ sá, ẹ má bínú. The various one.
Ó ti lọ mú wa.
I went to Ekulubia, mo lọ ṣe
Pennywise.
Pennywise. You should understand because àwọn kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Ó yé mi, gbogbo owó Pennywise wa ń bẹ̀ lọ yín.
Oh, Wàá gbà lọ́wọ́ mi, Aláàjì Oríyọmí. Ṣebí Táyé mo Táyé, àwọn tí Táyé kówó fún sẹ́mi, èmi wà nù àwọn.
Táyé wo? Táyé wo?
Táyé kan náà.
Ẹ pè ti jálẹ̀.
Currency, àwọn tó kówó fún sẹ́mi, èmi wà nù wọn ni.
Ọ̀dà.
Alhaji, To my age, mo ti kọjá ẹni tó lè bẹ̀rù.
Sir.
Ṣé the reason tí mi fi lè parọ́, ṣe rí, ó difficult. Mo ti kọ́gbọ́n kóbìnrin tó mọ ibi tí mò ń lọ. Ṣe gba go through àwọn stamp tó wà ń bẹ̀ tó ṣe ní mi ò lọ kankan, go through it, bóyá rọ́ ni, bóyá òótọ́ ni.
Ẹ má sọ yín lọ sà.
So ti yé yín sí.
Ẹ nígbà yẹn ẹ̀yin ti lọ sí Ẹkúlóbíà.
Ẹkùlóbíà. Ẹkùlóbíà, ẹ ṣe sà.
Nígbà tí ọ̀rọ̀ yẹn ó ṣẹlẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀, mo kàn gbọ́ lórí mo àwọn ẹ̀gbọ́n kéré tí wọ́n jẹ́ pàdé mi.
Mo ń gbọ́ yín sà o.
Wọ́n wá pè mí pé kí n wo nǹkan tí Sẹ̀san ṣe o. Emirate la máa ń pè é. Ó ní ẹ wo bí sà, nítorí 3 years mo lò ní prison, kò mọ bí mò ń sùn bẹ́ẹ̀ o, and she was saying it now. Mo kàwé now. Mo dẹ̀ mọ̀ yàn. Ṣé ti rí yíyà yẹn? Yíyà wo ni? Which year I have been travelling to Emirates?
Ẹ má worry.
Ẹ wá wo yíyà tí mo dé, ẹ wo sẹ́rí passport yẹn, wo àwọn visa orí ẹ̀. Ogun tí wọ́n ń jà lọ́wọ́ Sudan, ó bá mi ní Sudan.
Ẹ lọ Sudan lẹ́nu ọjọ́ 3 yìí náà.
So eyín sìn. Ogun yẹn tí wọ́n ń jà lọ́wọ́ bí mo ṣe ń bọ̀ nínú ẹ̀, aṣọ́gbà tí mo fi wà ń bẹ̀ yẹn, tí mo fi hook, I came by road. So ti yẹn sìn tí wọ́n sọ fún mi pé mi ò lọ bí kankan.
Ó lọ Sudan, mi sọ pé ó lọ Sudan.
Bá àti ẹ̀ má lọ, bá lọ, mo lọ fún ẹni.
Ó lọ fúnra ẹ dé.
Má dàrú ká. To cut the story short, sẹ́yìn pé this media house ó wà, wọ́n ní nǹkan ṣe pẹ̀lú court.
I should transfer this matter to court.
Court, yes sir. So sorry o.
But mama say I agree.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbẹ́nu sí kìíní ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Ẹ agree kí n transfer matter to court.
Bẹ́ẹ̀ ni sà, ẹgbẹ́ ọlọ́kọ̀tù.
Ẹ agree ma sir.
Voluntarily I requested for the court. It was the court, the judge, because ẹ bá sọ pé báyìí, you are for peace, but I can see the way things is going, like Bode or Ola, he said something nígbà tá a jọ ń sọ̀rọ̀. Oh, this is Ola. Ó ní, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ má lọ nígbà tó ń ti déwájú yín." Mo ní, "But read GM pé mo fẹ́ lọ o, mo fẹ́ lọ meet doctor." Mo kó tó sọ ni mo ti sọ pé people will be pointing and accusing fingers against you. Irú eléyìí nìsín, ó lè sọ pé o ti gbowó lọ́wọ́ ẹ̀. So ti eyín nìsín, and he said pé àwọn ó ṣe DNA test. Ǹjẹ́ àti ẹ̀ tí rí under the armpit of the law, ṣé agídí wà tẹ́ lè fi fún mú yẹn lórí kankan?
Ìwọ ló sọ bẹ́ẹ̀ ní ìjẹta pé ìwọ kọ́ ló bí.
Mo ní ọmọ àlè. Mo ní ó wà bí ọmọ àlè.
Olọ́mọ àlè ló wà nígbà yìí o.
Mi pé mi Mi pé mi sọ bẹ́ẹ̀.
Ó pè jálẹ̀ lẹ̀ ẹ̀hẹ́n. Ọmọ sì ní pé lẹ́nu bàbá pé wọn ọmọ àlè, àwọn máa ṣe ẹ gbọ́dọ̀ ṣe DNA test òun. Àwọn àbúrò Táyé náà sọ bẹ́ẹ̀ pé ẹ máa ṣe gba mẹ́ta.
ṣeun.
Okay, let's proceed to the court on this matter.
Okay.
But ẹ jẹ́ kí status quo kó remain pending that time so that ẹ má jẹ́ àgbọ́ròyìn aburú, bàbá ṣe gbọ́.
But you said there will be conversation after.
Bọ̀bọ̀ eléyìí ló máa fìbọn pa mí, ó ní méjì ló jẹ.
Ṣèbí nọ́mbà mi wà.
Ẹ nọ́mbà ni.
Media.
Ẹ nọ́mbà.
Tí yóò sí lọ́ọ̀ mi ò torí mi ò gbà.
Èmi á pè yín. Èmi á pè yín.
Okay, no problem sir.
Ẹ ṣe gan.
Táyé.
Ẹ dìde mà, ẹ dìde sir. Yes.
God bless you.
Yes.
God bless you.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.